Aláròye máa wí o.
Lórí ètò ìlera o, kò tí ì sí ààrẹ Nàìjíríà kankan tó tayọ Tinubu. Muhammadu Pate. Mínísítà fún ètò ìlera àti ìgbáyégbádùn àwọn èèyàn Muhammadu Pate ti ní iṣẹ́ ribiribi tí ààrẹ Tinubu ń ṣe lójúnà àti lè yí ẹ̀ka ètò ìlera padà sí ti dáadáa kò tí ì lẹ́gbẹ́. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún yìí ní Pate sọ̀rọ̀ ọ̀hún lásìkò tí wọ́n ń ṣe àwọn ibùdó àyẹ̀wò àti ìtọ́jú àrùn jẹjẹrẹ 10 èyí tí àjọ MEDSAF ń ṣàmójútó rẹ̀ nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn Tafawa Balewa, ìyẹn Tafawa Balewa University Teaching Hospital nílùú Bauchi. Ọkùnrin mínísítà náà ní ààrẹ wa ti sọ gedegbe, ó fẹ́ yí orílẹ̀-èdè yìí padà sí gidi ni, ó fẹ́ ṣe àyípadà sí bí orílẹ̀-èdè yìí ṣe wà. Oríire ńlá ló sì jẹ́ pé ẹ̀ka ètò ìlera jẹ́ ọ̀kan lára àwọn agbègbè tó gbájúmọ́. Láàrin ọdún kan péré, ó ti ṣe nǹkan tí ẹnikẹ́ni kò ṣerú ẹ̀ rí nínú ìtàn ẹ̀ka ètò ìlera. Ọ̀gbẹ́ni Pate sọ̀rọ̀ síwájú sí i pé ìfẹ́ ọmọ Nàìjíríà ni ààrẹ ní lọ́kàn tó fi ń náwó ribiribi sí ẹ̀ka ètò ìlera lójúnà àti lè rí i dájú pé gbogbo ọmọ orílẹ̀-èdè yìí rí ìtọ́jú gidi gbà. Ó ní oríṣiríṣi ètò ni ààrẹ ti gbé kalẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n tún ń kọ́ àwọn ilé ìwòsàn lóníranran àtàwọn ibùdó àyẹ̀wò ìlera lábẹ́ ètò MEDSAF. Ilé ètò ìlera amáyédẹrùn 10 gbòógì ni wọ́n ti kọ́ fún wa nídìí ètò ìlera pẹ̀lú èyí tí à ń ṣe lọ́wọ́ yìí. Níwọ̀n oṣù 12 sí ìsinyìí, a ó bẹ̀rẹ̀ sí máa ṣí wọn káàkiri orílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ ìjọba tí wọ́n ń pè ní Nigerian Sovereign Investment Authority NSIA náà ti kọ́ ibùdó tó ń lọ bí 10,000. Mínísítà náà ní ó dá òun lójú pé owó wà nílẹ̀, gbogbo àwọn yẹn náà yóò sì parí láàrin oṣù 12 sí 18 tí wọn yóò sì ṣí i. Pate sọ̀rọ̀ síwájú sí i pé lójúnà àti lè mú ayé dẹrùn bá aráàlú, Tinubu ti bẹ̀rẹ̀ àtúnṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́ nídìí ètò ìlera bíi 100,000, léyìí tí 10,000 láàrin àwọn tí wọ́n ṣàtúnṣe ìdánilẹ́kọ̀ọ́ fún yìí wá láti ìpínlẹ̀ Bauchi. Gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Muhammed tó sọ̀rọ̀ níbi ètò náà sọ pé ìjọba òun yóò kó bílíọ̀nù 25 náírà kalẹ̀ láti fi ran ètò ìlera ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn Tafawa Balewa Teaching Hospital lọ́wọ́. Bala tún dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu fún bó ṣe ní ìpínlẹ̀ Bauchi lọ́kàn nínú ètò ìrètí ọ̀tun tó gbé ìjọba rẹ̀ lé lórí. Bákan náà ni Tolúlọpẹ́ Adéwọlé tí í ṣe adarí iléeṣẹ́ MEDSAF dúpẹ́ pàtàkì lọ́wọ́ ààrẹ Tinubu fún iṣẹ́ takuntakun rẹ̀ lórí ètò ìlera. Ó ní láàrin ọdún 2020 sí ìgbà tá a wà yìí, kò dín ní aláìsàn bíi 141,000, 131,000, tí àwọn ti dá lóhùn ní ẹ̀ka iléeṣẹ́ MEDSAF tó wà ní ìlú Kano. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.